Ṣé ti rí? Ẹ máa wò ó, ẹ máa wò ó. Ṣé ti rí? Ṣé ti rí? Ṣé ń kà? Ẹ máa kà ó, ẹ máa kà. Gbogbo yín lẹ mọ kóòtù yẹn. Ṣé ti rí? Ṣé ti rí? Orúkọ ẹ̀ nìyẹn o. Ṣé ti rí? Pin ẹ̀ nìyẹn o. Pin ẹ̀, ẹ wo pin ẹ̀ nìyẹn o. Ṣé ti rí pin ẹ̀? Ṣé ń kà? Tẹ́ bá ti ń kà, ẹ jẹ́ kí n máa mọ̀. Ẹ ti rí? Ṣé ti rí? Ìgbà tó wọ school nìyẹn o. Ṣé ti rí? Ṣé ti rí? Case conviction, panel member, àwọn tó wà ń bẹ̀ nìyẹn. Ṣé ti rí wọn? Ṣé ti rí wọn? Ṣé ti rí wọn? Ṣé ti rí wọn? Representative àbí representation. Màá kó gbogbo ẹ̀ sórí WhatsApp, Facebook. Ẹ ṣe dáadáa. Ṣé ti rí? Ṣé ti rí? Nǹkan tó ṣe nìyẹn o. Interim suspension order lọ fún títí láéláé ni. Fact proof, mi gbọ́ mi ká mọ̀ mọ́ ká o, by way of conviction, imperial striker of order. Bí ó ń ṣèkà fáwọn èèyàn. Ṣé ti rí? Fact proof, fitness to practice, sanction, interim order. Sí mọ́mí ẹ lè máa mọ mí nìní kìíní. Detail of charge. Ìwọ a máa kà that you are a registered nurse on the 24th of November at South East Essex Magistrate Court pleads guilty to one of offence of false accounting con mi mọ contrary to section 17 kìíní kan one of the Theft Act 1968, one offence of, ẹ̀yin tẹ́ mọ̀wé jù mí lọ, dishonesty, obtain a money transfer by the section. Ṣẹ́tírí olè ó já wọn lólè ni, contrary to section 15A of the Theft Act 1960 kìíní kan. Ó dẹ̀ pé àwọn lè ń kóòtù lọ́hùn bẹ́ẹ̀ yẹn ni. Ṣẹ́tírí ṣẹ́ ṣáà ń wò? Màá send ẹ̀ sí Aspila. Aspila máa mọ bó ṣe máa bá mi gbé sórí orí Facebook mi. Kìíní kan ṣẹ́ ń kà torí mi ò mọ òyìnbó. Ṣẹ́ ti rí? The regis mi mọ spelling lè Miss Adéwùnmí is. Ẹ wo, ẹ máa wo, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, ẹ máa gbọ́. Decision whether to proceed in the absence kò wá of the register of the regi. Àwọn ló mọ nǹkan tán kọ yẹn, register àbí registing. Ṣẹ́tìrì? The registering Miss Adéwùnmí, orúkọ bàbá ẹ̀, is not present and is not represented. The panel is satisfied that the notice for today hearing was ṣé posted ní àbí postponed to the register address on the 28th November 2011. The panel accepted the advice from the legal kìíní kan, the assessor, the ọlọ́njẹ́ lè mọ òyìnbó ilé ni. Panel was satisfied that the notice was served upon the, ṣé registrant lélẹ̀ ní àbí registered, in accordance with mẹ́fà ni o, with the rule section 2 lélẹ́yìí o. The panel kìíní kan head Mr. kìíní kan, the NMC case presented submission on proceeding the absence of the registrant. Ẹ mọ̀ pé mi ò mọ̀wé kà, ẹ má bínú. The case presented submitted that it could be proper to continue in the register absent because the NMC have made all reasonable efforts.
And this could be the registered owner interest and in the public interest. Therefore, Mr. Meggy submitted that the registrar had voluntarily absent herself. The panel took the advice from the legal assessor, who referred it to Rule 21 and to the. Ẹ má bínú, ṣé mọ̀ pé mi ò mọ̀. Tẹ́ bá ti ń kà, ẹ máa sọ fún mi sódà mi ní kà á mọ́ mi mọ̀ ká wọ́n máa bú mi tí bá ṣe tán, wọ́n máa bú òyìnbó mi. Ẹ máa kà á lọ, tẹ́ bá ti ń kà á lọ, ẹ máa jẹ́ kí n mọ̀. Ṣé ẹ rí? Ṣé ẹ rí? Ẹ ti rí pé olè ni wọ́n, àwọn ọmọ olè là ń bá deal. Ṣé ẹ rí? Ṣé ẹ ń kà? Ẹ máa bá mi kà for, ẹ máa bá mi kà. Ẹ̀yin mọ̀wé jù mí lọ, but mo gbọ́dọ̀ ṣe iṣẹ́. Reason for the finding fact, màá bá yín ṣí gbogbo ẹ̀ ní o. Mẹ́fà là ń lọ o. Wọ́n ní therefore significant overweight by the public interest proceeding today. Reason for the finding of fact: the panel announced the fact proved by the way Mrs. Adewunmi conviction. The panel was referred to rule kìíní kan of the Nursing and Midwife Council fitness to practice, Rule 2004, in which it stated where kìíní kan kìíní kan have been convicted of a criminal offence. You are a criminal. Tó yẹ lè ṣe ń pa gbogbo àwọn ọmọ wa. A copy of the certificate of conviction certificate certified by a competent officer of a court in a United Kingdom or in Scotland and extra a strict conviction shall be conclusive. Olórí ibú. Proof of the conviction. B. The finding of the fact upon which the conviction is based shall be admissible as proof of those facts. The panel have received copy of the certificate of conviction from Basildon Crown Court. Àti ẹ̀ máa lọ síbẹ̀, á lọ gba gbogbo ẹ̀, which detained that the kìíní kan register have been convicted and sentenced to 9 months. Ṣé ẹ gbọ́ tún lọ sẹ́wọ̀n? 9 months imprisonment. Kan kí ni eléyìí? Concurrently, ẹ má bínú, mi ò mọ̀, upon three of offences for, ẹ má gbọ́ o, one, using false instruments. Ṣe ti gbọ́ o? Ẹ rí i pé bó ṣe ń ṣe fún wa lórí social media náà nìyẹn. Second, obtain pecuniary advantage. Ah, ó yẹ kí n néèyàn tó máa ka kínní fún mi ni. Number two, obtaining pecuniary, ah, inú mi ń dùn mí bí mo ṣe ń pè tipátipá, advantage by deception. Ẹ jọ, kí ni mí ní àwọn òyìnbó báyìí? False accounting. Mo mọ ilé owó lélẹ̀. False accounting, ó lè ló jà. Therefore, the panel have found the facts proved by the way of the confusion decision of misconduct and impairment. The panel hear submission on impairment. Kí ló dé tán wá lo òyìnbó ńláńlá báyìí? By the NMC. Ẹbí pé ó kàwé, ọmọ òfò, ó wá fi ń ṣe nǹkan burúkú lórí Facebook. MC presenter Miss Maggie, kò ń ṣe Maggie o, but Maggie ni mo lè pè, Maggie, Magia wá. Ẹ má worry nípa orúkọ yẹn. He referred the panel to the certificate of conviction from Basildon Crown Court. He presented the background Of the case. He submits. Ẹ máa gbọ́ o, ṣé ẹ ti rí? Ẹ máa kà á lọ jàre. Do you know why I like this lady? She's nice and real. Ṣé ń kà á jàre? Mi ò gbóyìnbó yẹn dáadáa. Ẹ máa wo òyìnbó yẹn ń dùn mí gan. Ẹ jẹ́ ń try lè. He submitted that on the 31st August 2005, applied for a bus no bursary from NHS. Bursary, kí ni Yorùbá tún ń ṣe ń bíbáyìí? Bursary, born mo from NHS student bus sa kò ń ṣe salary o, bọ́ ṣo fẹ́ gbowó ìjọba ni olòṣì. Bus salary to fund her tuition fee and living. Ìwọ lọ́hùn mi ìdẹ̀wà léèyàn bíbà expensive which studying for. Àwọn òyìnbó ìgan ti gùn jù, kí ló dé? Diploma in mental nurse at London South Bank. Wo, ẹ ṣáà ti rí òyìnbó yẹn kò jẹ́ kí mi mọ̀. Ah, ìwọ lọ́hùn, máa wá kàwé báyìí, máa máa ṣe wèrè lórí Facebook, Ọlọ́run máa jẹ́. In support of her application, she submits a copy of what purported to be a British born certificate and provide a false national insurance. Yay! Fake ní gbogbo pálí Naija tó pálí British certificate náà fake ni. Hey! Mrs. Adewumi application was successful and her tuition fee were paid to a total of, ó lé ní ẹ ó ti ń jọba ló lè gan, 17,000 kìíní kan kìíní kan, and she received 48,000. Ṣe ipò lè ní olè tó máa ń jà ènìyàn o. Living expensive, kí ni mo pe kíní lẹ́ǹkan yẹn? Boss salary while undertaking her nursing training. Mrs. Adewumi completed her training and certificate, qualified as a nurse in February 2009 and in, ta ló ń pè mí yìí? Hello?
Hello?
Hello, máa ṣe fẹ́ bá mi kà á ni.
Mumhannahmayowa, bursary ni, bursary.
Bursary, ok. Kí ló ń jẹ́ bẹ́ẹ̀?
Yeah, it's
Ṣó fẹ́ wa bus pass ni?
No. Owó tí wọ́n yẹ kó fi sponsor ẹ̀ ní school, ṣó ti yé ẹ?
Ó ti yé mi mà.
Owó yẹn kò entitled sówó yẹn, ó wá lọ ṣe fake document. Ṣó ń gbọ́?
Ok, ó ti yé mi.
Ó lọ ṣe fake document láti claim wípé òun entitled sí.
Ṣé wọ́n máa lè fún ní bus pass?
So that thing is bursary, bursary ló máa ń pè. Owó tíjọba máa ń fún yàn láti lọ sí school is bursary.
Ok. Ló ń jẹ́ bẹ́ẹ̀.
And nǹkan tó ń pè ní panel yẹn is panel. They call it panel. Panel ni àwọn tó jókòó tó ṣe meeting lórí ọ̀rọ̀ ẹ̀. Ṣó ti yé ẹ? Ẹ̀hẹ̀, ó ní panel.
Àwọn tó jókòó sínú ilé.
But owó tó gbà yẹn is bursary, ó lè bursary ló jà.
Èmi ò bá bus pass ló ń jẹ́ bẹ́ẹ̀.
Bursary. Bursary owó.
Bursary.
Ṣó ti gbọ́? Yeah, well done.
Ó ẹ ṣé gan mọ́mì.
Kudos to you. Well done. You are trying your best.
Thank you ma. Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n you are trying your best.
Ṣé ń kà ṣá? Ẹ máa kà á lọ o. Ẹ máa kà á. Mi ò mọ̀ ká, ẹ má bínú. Mi ò mọ̀ pé mi ò bá bus pass ni. Ìgbà tó ní kí ni bus pass tún ń ṣe nínú police. Ṣé ẹ ti ń rí? Kinní kan counter NHS counter fraud department. It was discovered that the cover of the birth certificate submitted by Adewumi was a, hey, ayé ẹ máa bàjẹ́. Chetiri forgery and the national insurance was fake. Chetiri wọ́n ti flag mi.
Wọ́n ti flag mi. The register was arrested. Wọ́n ti flag mi o. The register passport show she was a Nigerian citizen, was seized by police, and entry with UK Border Agency revealed that Miss Kinikan Adewunmi was a failed asylum, kò ní dáa fún yàrá ìyá ẹ̀, asylum seeker who have kinikan ṣe fire institution establish, ẹ má worry, her appeal rights and did not have any lawful status in the UK by virtue of her true nationality and immigration status. She was not entitled to the tuition fees. Ah, kí ni àǹtí yẹn pé kíní yẹn lẹ́ǹkan yẹn? Bursary oh, she refused during her nursing training. Miss Adewunmi was charged with false accounting by starting on her application form. She was a British citizen. Irọ́ ló pa o. Dishonesty, obtaining a money transfer by deception by falsely starting falsely support of her application. She appealed guilty to the offence. Ṣé on the 24th of November 2010 at South East S Magistrates Court and was sentenced at Basildon Crown Court on the 13 December 2010 to 9 months imprisonment concurrent for each offence. Mr. Maggie, the case presenter, submitted that the registered behavior was a serious departure from standard required of a nurse. She failed to uphold the reputation of the profession, of the professor àbí profession. Ah, kò mà ní dáa kéèyàn máa kàwé o. Ìwọ dẹ̀ kàwé, ó fi ń ṣorí burúkú báyìí. Mo ka kíní tì láyé mi. Mrs. Adéwùnmí fraudulent, ó dà pé fraudulent conduct breach, ṣé mo gbà the fundamental tenets. Ah, gbogbo ara ló ní ọ̀tá mi ìgbà tí mi mọ̀. Mr. Maggie referred the panel to the conduct standard of conduct performance of ethnic for nurse and midwife 2008, in which it is stated, the people in your care must be able to trust you with their health well-being. To justify their trust, you must be open, honest, act with integrity and uphold the reputation of your profession. You must always act. Ẹ máa kà á lọ jàre, kíní ti pọ̀ jù, ó ti sú èmi. Tí bá mọ̀wé kà kò ní sú mi. Ẹ máa kà á lọ. Nọ́mbà 6 la ṣì ń lọ. Ṣe é pọ̀ pọ̀ gan. It's okay, please post the link. Màá send ẹ̀ sí yín sí kẹ́ bá mi send ẹ̀ sí Aspila. Ṣé ti rí? Ṣé tí gbogbo olè tó jà? Ó sì pọ̀ o. Àwọn nǹkan tó ṣe pọ̀ gan bí o tó ṣe jalè. Ṣé pé kò ní ìwé ìgbélù? Illegal immigrant ní olórí ibú ọmọ àlè. Olè. Ó fi olè gba kínní. Ó ní gbogbo òṣì báyìí, gbogbo nǹkan báyìí. Ó ń bá tàwọn èèyàn jẹ́ lórí social media. Kò ní dáa fún ìyá ẹ̀. Ìwọ àti Esabod jọ máa lọ sínú náà ni. Decision on section and reason. Ṣé ti rí?
Ṣe pé on each offence ó lọ sẹ́wọ̀n 9 9 months each. Olóṣì ẹlẹ́wọ̀n tẹ̀wọ̀n dé ní ẹ̀, tẹ̀wọ̀n dé ní ẹ̀, lórí burúkú. Mẹ́fà ni. Attention, attention, attention. Kinní kan Sky Bank, please.